Ajé wọn máa gbèrú sí i. Ta ni ò ti mọ̀ pé ìlú tí àṣà àti ìṣe rẹ̀ bá ń tó àtìlẹ́yìn, ọrọ̀ ajé rẹ̀ ò lè láéláé? Wọ́n sọ ìtàn ọba aládé kan fún wa. Ọba aládé tó fi àṣà àti ìṣe tó fi gbé ọrọ̀ ajé rẹ̀ lárugẹ ju tàtẹ̀yìnwá lọ. Ìlú sì bẹ̀rẹ̀ sí kẹnu. Lógbogbo bá ń tùbà ní tùsẹ̀. Lógbogbo sì rú gọ́gọ́ ju tàtẹ̀yìnwá lọ. Ẹ máa bá mi ká lọ.
Àṣà ìlú wa.
Kéré o, lónílé, lálejò, lọ́kùnrin àti lóbìnrin, kékulé gbọ́ kó lọ sọ fún toko, kákò gbọ́ kó lọ rò fún ọbẹ̀. Kábíyèsí olúwa mi, wọ́n ní wí fún yín pé kò sí tí ń jẹ́ àṣà nílẹ̀ yìí mọ́. Wọ́n tó ní kí n fi kún fún yín pé kò sí ẹnikẹ́ni tí ó lè dífá láti du ọba mọ́. Àwọn ọmọ ènìyàn ìlọ́kùtà àwọn ọba kábíyèsí kalẹ̀. Wọ́n wá ní kí n sọ fún yín. Wọ́n ní kò sí nǹkan tí ń jẹ́ wípé à ń fi orò nínú ìlú mọ́ tàbí à ń gbé ẹbọ ní ọ̀sán gangan. Wọ́n ní kí n tó fi kún fún yín wípé ká má ṣe rí ẹnikẹ́ni tó sọ wípé òun ṣe àṣà nínú ìlú mọ́ o. Mo wí rí àbí mo wí ré?
Ẹ gbà mí o! Èèmọ̀ rẹ̀! Èèmọ̀ fẹ́ wá tẹ̀lé ọ̀rọ̀ ara rẹ̀. Ẹ gbà mí o! Àlàní ti bọ̀ mí sọ, ẹ gbà mí o! Ẹ̀yin ẹbí ọmọ yẹn, ẹ gbà mí! Ọmọ mi ò gbọ́dọ̀ kú! Ẹ má jẹ́ fojú sunkún ọmọ! Ẹ gbà mí! Ẹ wá bá ń wò ó!
Wọ́n ní àkúkú joyè, wọ́n sàn jẹ́ lómi ọ̀gá lọ. Ọba tó jẹ tìlú tòrò, tọ́wájú àtẹ̀yẹ tó jẹ tó kù díẹ̀ káàtó. Ìtàn làwọn méjèèjì ń kọ. Àmọ́ o, ìtàn kan yàtọ̀ fún kan ni.
Wàrà ṣẹṣà, mo fẹ́ kó o bí fà rẹ léèrè. Kí ni àwọn nǹkan náà tó yẹ ká ṣe tá a ṣe? Kí ni nǹkan náà tó yẹ kó jẹ́ pé ọ̀nà tó yẹ ká tọ̀ ní ká tọ̀? Mo fẹ́ gbọ́.
Ifá ọgbọ́n o, Ọ̀rúnmìlà ọgbọ́n o, ọ̀rọ̀ àgbọn mèrè lákúnlé ẹni tí ò sọ ṣe, ìwọ́láwo agbọ́láwo òde ọ̀run. Làá mi o, iwájú ọkọ̀ ọgbọ́, ẹ̀yìn ọkọ̀ ọgbọ́, olùmọ́rí ọ̀tún, ọ̀tọ̀ lòsì, àárín ọkọ̀ ìsàkùn làásò péré kan. Rẹ̀tẹ̀ lọ́tún èdè ògbè lósì. Ó ní ká pè é ká tẹ̀ ẹ́. Adé àfùfù yàtọ̀ tèmi tí sọmọ bíbí àgbọn mèrè. Ọjọ́ tí bàbá wọn kà kú ẹbọ ni wọ́n ní bàbá ó ṣe. Ọgbọ́n ẹbọ ó gbé ó tè ó sì ní lọ́pàá para ẹbọ lọ́ba ha. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀. Abánilárúṣẹ́gun, àrúṣẹ́gun là bánilẹ́sẹ̀ ọba rìṣà. Orí mi rè o. Kábíyèsí olúwa mi. Ifá kirikiri, ifá kẹ̀yìnkẹ̀yìn. Ifá ẹ sọ̀rọ̀. Ó ní tẹ́ ẹ bá lè rú ẹbọ bí wọ́n ṣe ń rú ẹbọ. Kábíyèsí, tẹ́ ẹ bá ṣètùtù bí wọ́n ṣe é ṣètùtù. Ọ̀rúnmìlà kó wọ́n fọ̀nà wá o.
Kàn kìíní. Adífálà, gẹ́lẹ́ bí mo ṣe lálàá.
Òkunlọ́lá o! Òkunlọ́lá o! Bàbá torí akọni àfẹ́wọ̀. Ń ṣẹ̀ṣẹ̀ wá yé mi ni o. Ọ̀nà tí bá ń tọ́ka sí. Kábíyèsí olúwa mi. Àfi ká ẹ sa ipá yín. Gbogbo ọ̀nà tẹ́ẹ̀fì gbélé orí ìtàgé. Tẹ́ẹ̀fì gbé àṣà dìde. Bí àṣà ìlú wa bá ti yí, ọrọ̀ ajé wa dìde. Bẹ́ẹ̀ ni eré orí ìtàgé gangan lè tutù tí ó gbé àṣà dìde. Tí àṣà bá ti dìde, kábíyèsí, ọrọ̀ ajé wa dìde, olúwa mi.
Bádìyẹ bá wẹ̀yẹ pìpìpì iye rẹ̀ àṣà. Tó ń fi yé mi ni pé àlá tí mo rí, tí mo lá, tí mo rí Ṣọ̀ún Ògúnlọlá lójú rẹ̀. Àṣà ìbílẹ̀ wa tá a bá gbé lárugẹ, ọrọ̀ ajé ìlú wa náà lárugẹ.
Kábíyèsí, èyí tẹ́ ẹ fi ní Ṣọ̀ún Ògúnlọlá, àwọn arábẹ̀ ní ìbá dìde sí yín. Ṣùgbọ́n kí wọ́n lè dé ẹ̀mí tẹ́ẹ̀fì ṣe lúwú ẹ̀bọ.
Padà, padà, padà. Wọ́n tiẹ̀ lọ́rẹ̀ẹ́ bá ń bá olórí àwọn eléré orí ìtàgé onímọ̀ ní kò fojú kàn mí ní wàrà sọ̀sà.
Kábíyèsí olúwa mi o, kábíyèsí olúwa mi o, kábíyèsí olúwa mi o.
Òṣèré, tí mo rán ni sí ọ ni pé kí o rántí ìtàn Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ tí mo sọ fún ọ.
Kábíyèsí olúwa mi o, mo rántí gẹ́gẹ́ bí ẹ ṣe ṣàlàyé fún wa lọ́jọ́ náà lọ́hùn.
Bọ́bá wá jẹ́ kó o rántí, inú mi ó dùn, ayọ̀ mi ó kún tí wọ àtàwọn ẹlẹgbẹ́ rẹ tẹ́ ẹ bá lè wá fèrè náà dá mi lárayá níjọ́ ayẹyẹ ìgbadé mi, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ó wá látòkèèrè láwọn ọ̀rẹ́ mi káàkiri àgbáńlá ayé. Bẹ́ẹ̀ bá lè ṣe bẹ́ẹ̀, yóò dùn mọ́ mi.
Kábíyèsí olúwa mi o, tó tó ṣe bí òwe. Tó wọ́n wẹ̀ fẹsẹ̀ ní darí ìgbẹ́ sí. Kábíyèsí, iye tó tó ṣe tó sọ pé òun wà lójú. Kábíyèsí olúwa mi o, ó bá ti yé sí mo ti lọ́rẹ̀ tí a náà nù.
Ọ̀dà ẹgbára mo fàṣẹ sí.
Ọjọ́ ìgbàgede kan ayé náà lọ́wọ́ ẹ̀tọ́ ní ọ̀tẹ̀lẹ̀ Onífàlà nínú ẹ̀kọ́ ọ̀rẹ́rẹ́ ní yàrá àdàtòkò àdàsàn gbọ̀ngàn ẹlẹ́wọ̀sán yẹn gbọ̀ngàn ẹlẹ́wọ̀sán ìfàlà nínú ẹ̀kọ́ ọ̀rẹ́rẹ́ ní yàrá àdàtòkò àdàsàn gbọ̀ngàn ẹlẹ́wọ̀sán yẹn gbọ̀ngàn ẹlẹ́wọ̀sán. Ẹlẹ́mọ̀sá òkú wà tí yóò ti lọ ó ti lọ. Ẹlẹ́mọ̀sọ́ ti lọ ó láti pàdé máa bọ̀. Ẹlẹ́mọ̀sọ́ ẹlẹ́mọ̀sọ́ ó ti gbàgbé lọ́jọ́ ọjọ́ kan kò tí fáwọn ẹ̀rọ pẹ̀lú olùpẹ̀lú tíyàwó bàbá tí òbí jẹ́.
Yẹ kó pàtó. Bí a bá fẹ́ bẹ́ẹ̀, ó ní nǹkan tí àwa náà fẹ́ gbà lọ rẹ̀. Kí ló ṣe fún wa? Ó ṣe tán, sọ fún èkó rẹ wípé à ń fẹ́ nǹkan amáyédẹrùn nílùú wa yìí bíi omi ẹ̀rọ, ẹ̀rọ mọ̀nàmọ́ná àti ilé ìwòsàn alábọ́dé. Tó bá ti ṣe yún sí ọ̀nà.
Kábíyèsí, wọ́n ní kẹ́ ẹ lọ fọkàn balẹ̀. Ní pàápàá, wọ́n ṣetán láti kọ́ ilé ìdàgbàsókè tí àwọn èèyàn máa bá wò láti lè sí lè.